Orúkọ mi ni tá mọ̀ mí sí Wòlíì Tọ́pẹ́ ọmọ bàbá Pádonú tó relé ní ọjọ́ sí. Pé ká má jẹ́ kómi wọ kómi tẹ̀yìn wá ẹ̀dìdà lẹ́nu, nítorí pé wọ́n fẹ́ ba ìjọba ẹ̀ jẹ́, kọ́ lè jẹ́ kí ohun Haúsá kó tún padà kò síbẹ̀. Lórí àwọn bandits, kò nídìí pé à ń sín gbẹ́rẹ́, kò nídìí pé à ń ṣoògùn àyẹ̀ta, torí pé ojú ló ń kọ́ wa, kò sẹ́ni tí ò ní padà kú náà ni. Àwọn ètò wà ní oríṣiríṣi. Irú candle kan, irú candle tẹ́ rí ẹ̀, candle tẹ́ ra ẹ̀, tábà dorí ẹ̀ kodò, ta sòkùn mọ́, ta sẹ́nu ọ̀nà yìí, bàbá kò kí ló ń jẹ́ bandit. Àwọn kan sọ wípé tètè tètè Trump bá wa ẹ, ó fẹ́ jí ajílẹ̀ wa kó ajílẹ̀ ẹ̀, ta ló wúlò fún, ta ló ń benefit ẹ̀? Nítorí pé tó bá ṣẹlẹ̀, ọlọ́mọ ò lè mọ ọmọ mọ́. Èyí ò lè sọ pé òun lọ ṣọ́ọ̀ṣì náà ń dàdà mẹ́wàá, òun lọ ṣọ́ọ̀ṣì lẹ́yìn ra private jet. So tó bá ṣẹlẹ̀, ẹ mọ̀ pé lọ́bì wá. Ẹ number one ni pé ní ọdún tó ń bọ̀, ká lọ kún fún àdúrà. Ohun alákọ̀ọ́kọ́ tí mo rí ìyàn.